Ẹ̀yin èèyàn, mo ṣàbọrú àbọyè, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yìí.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé Ifá ni a fi gba Christianity wọlé sí ìlú Ìbàdàn? Ó yà ẹ́ lẹ́nu. Ní ọdún 1851, missionary, ìyẹn ajíhìnrere David Hinderer wọ ìlú Ìbàdàn wá pẹ̀lú ìyàwó rẹ̀ Anna. Nígbà tí wọ́n dé, àwọn ìjòyè ìlú Ìbàdàn wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó pé ṣé ká gba ọkùnrin òyìnbó yìí pẹ̀lú ẹ̀sìn rẹ̀ tó mú wá. Wọ́n wá béèrè lọ́wọ́ Ifá. Ifá wá sọ fún wọn pé kí wọ́n gbà á, kí wọ́n sì gba ẹ̀sìn rẹ̀, nítorí pé ìlọsíwájú yóò bá ìlú Ìbàdàn tí wọ́n bá gba ọkùnrin yìí. Ọdún 1851 yìí, Baálẹ̀ Oyèsílé ló wà lórí àpèrè gẹ́gẹ́ bí Baálẹ̀ Ìbàdàn. Oyèsílé yìí ni a tún ń pè ní Olúgbòde. Kí ló dé tá a ṣe ń pè ní Olúgbòde? Nítorí ayé baálẹ̀ yìí ni a gba ẹ̀sìn Jésù Kristi Olúwa wa sí ìlú Ìbàdàn. Òun ni wọ́n ṣe wá fún ní àlàjẹ, ìyẹn nickname, wípé Jésù Kristi Olúwa wa gba òde Ìbàdàn láyé Baálẹ̀ Oyèsílé. Òun la ṣe wá ń pe baálẹ̀ yìí ní Oyèsílé Olúgbòde. Tẹ́ bá dé Ìbàdàn lónìí, ẹ máa gbọ́ ìta Baálẹ̀ Olúgbòde àbí ìta Olúgbòde. Tí nítorí pé ìgbà tí ó jẹ́ baálẹ̀ ní ẹ̀sìn Christianity wọ Ìbàdàn. Àmọ́ ohun tí mo fẹ́ fi dá yín lójú ni wípé Ifá ni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ tó sì.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n olóye, ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ifá tẹ̀yìn ní ò dáa, Ifá tẹ̀yìn ní ò sunwọ̀n, Ifá tẹ níta ló ní Ifá. Ifá yẹn lẹ́yìn tí wọ́n á fi ń validate Jésù Kristi yín. Ẹ̀yin èèyàn dúdú, ẹ já lo ọpọlọ wa. Ẹ rò bóyá èèyàn funfun ó lè kú fún yín, ìyẹn tẹ̀ kọ́ ni mo tẹ̀ fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, mà, sà, odù wo ló jáde? A fẹ́ mọ odù tó jáde torí kò possible tó máa gbé ọ̀pẹ̀lẹ̀ ṣánlẹ̀ tí odù ò ní jáde. Ṣé rí ẹ̀yin èèyàn tó bá ń sọ̀rọ̀ àwọn. Ṣé rí pásítọ̀ yìí, irọ́ ńlá bàǹtàbàǹtà òun ló múlẹ̀. Tẹ́ bá ti gbọ́ DJ YK múlẹ̀, pásítọ̀ yìí gangan ni wọ́n jẹ́. Ẹ jọ̀ọ́, ṣé àtìgbà tí Christianity wá wọ ilẹ̀ wa, development wo ló mú wá fún wa? Kí ni Christianity mú wá tá à tí ní? A ti máa ń bọ̀wọ̀ fún àgbàlagbà, a ti máa ń, a kì í jalè, a kì í ṣe ìwàkíwà, a kì í bá ọmọlàkejì jà for no reason. Ẹ̀sìn Christianity ló dé, ìyẹn Deuteronomy 13. Ó ní ẹnikẹ́ni tí ò bá ṣe ẹ̀sìn Christianity, ó ní kó má bá ṣe. Ó ní bí ẹ̀gbọ́n ẹ àti àbúrò ẹ, àwọn ẹ̀gbọ́n ẹ tó bá láwọn ò ṣe ẹ̀sìn Christianity, ó ní ọwọ́ ẹ ní kó kọ́kọ́ pa wọ́n. Ẹ lọ kà á now. Deuteronomy 13 from 6, ẹ kà dé sàlẹ̀. Yahweh tún sọ pé ẹ̀yin gangan ni kẹ́ fọwọ́ ara yín pa á. Okay, ìtẹ̀síwájú tẹ̀yin sọ, kí ni ìtẹ̀síwájú tí Christianity ti mú wá fún wa? Àwọn bàbá wa ti ń kọ́ àwọn ọmọ wọn ní nǹkan tán mọ̀. A ti ń develop. Ìgbà tí Christianity dé gan, ìgbà yẹn la stop láti má develop mọ́. Àwọn bàbá wa, they were inventors. Ìgbà táwọn bàbá wa nílò láti gúnyán, wọ́n ṣe odó. Ìgbà táwọn bàbá wa nílò láti gbálẹ̀, wọ́n ṣe ìgbálẹ̀. Ìgbà táwọn bàbá wa nílò láti gba orí omi láti lọ síbì kan síbì kan, wọ́n ṣe ọkọ̀ ojú omi. Ìgbà táwọn bàbá wa ní gbogbo nǹkan, everything, wọ́n fi ewé ń tọ́jú ara wọn, wọ́n ń ṣe ìkẹ́ àti ìgẹ̀ ara wọn. Ẹ lọ wo bí wọ́n ṣe draft orí olókun. Technology wo ló tún jù yẹn lọ? Ẹ wo àwọn artifact, gbogbo nǹkan tó máa ń ṣe, everything tó ti ṣe ńgbà yẹn. Ìgbà tí Christianity dé gan, ìgbà yẹn la stop growing. Ẹ wo báwọn èèyàn ṣe ń lọ school. A ní àwọn tó ń jẹ́ engineering, àwọn tó ń jẹ́ electrician, a ní iná. A ní àwọn mechanical engineering, a ní company tó ti ń ṣe mọ́tò. A lè produce anything fúnra wa, kò sí nǹkan kan tá à ń produce fúnra wa. We are only depending. Ẹ̀sìn tá à ń ṣe kò ń ṣe tiwa, aṣọ tá à ń wọ̀ kò ń ṣe tiwa. Àwọn oúnjẹ míì gan tá à ń jẹ gan, ẹ jẹ́ ká sè ní orí ilẹ̀ wa mọ́. Aṣọ tá à ń wọ̀, kóòtù, kò ń ṣe aṣọ wa. English tá à ń sọ kò ń ṣe èdè wa. Ẹ wá sọ fún mi, even constitution tá à ń lò is not our own. Kí ni nǹkan tá a wá ń ṣe tó jẹ́ tiwa? Ẹ̀sìn yẹn dé láti wá kó wa lẹ́rú ni. Ẹ lo kíní now. Ẹ̀yin rò bóyá àwọn òyìnbó wọ́n máa wá kú fún yín. Wọ́n kàn gbé brother wọn kan sí picture wa fún yín pé ó kú fún yín. Ìtàn tán ló ṣẹlẹ̀, ṣé àwọn baba ńlá wa, baba wa mọ̀ nípa ẹ̀ ni? So adúrú ìtàn yẹn máa wá ṣẹlẹ̀, kò wá ní sí baba wa kankan tó máa mọ̀ àfi ìgbà táwọn òyìnbó dé.
Ẹ̀yin àgùntàn Ísírẹ́lì, ẹ lo ọpọlọ yín náà. Ṣebí Jésù yìí ó wá, ó ní ẹ má ṣe rò pé mo wá fún ẹnikẹ́ni, ó ní mo wá torí àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù láti kó wọn wá padà wá ságbo. Ṣẹ́yìn jẹ́ àgùntàn Ísírẹ́lì ni? Ìgbà tí obìnrin kan, opó Sáráfà, tó wá bá pé jọ̀ọ́ wá bá mi wo ọmọ òun sàn, ẹ rí pé òpó obìnrin yẹn ní ajá ni. Ó ní oúnjẹ ọmọ, báwo la ṣe máa gbé fájá? Kí ló ń ṣe yín? Ẹ ṣá fẹ́ remain sínú ẹgbẹ́ òkùnkùn Christianity àti Islam. Gbogbo ẹ̀yin èèyàn yín, ẹ fẹ́ bọ́ ṣáko yín. Àwọn ìtàn yìí fún, wọ́n fẹ́ fi dè yín mọ́, wọ́n fẹ́ fi dè yín mọ́ ẹ̀sìn apààyàn tó ń gbé wá yẹn. Ẹ̀sìn Jésù apààyàn tó ní nínú Matthew 10:34 verse 6 tó ní ẹ má ṣe rò bóyá mo mú àlàáfíà wá sí ayé, òun wá da ilé rú, òun wá da ọ̀nà rú, òun wá da gbogbo ẹ̀ rú. Wọ́n fẹ́ fi dè yín mọ́ ẹ̀sìn yẹn. Ẹ̀yin wá ń fi Ifá ń validate Christianity. Ah ah, wàhálà, wàhálà no too much. Wàhálà e no too much. Odù wo ló jáde? Ta ló dáfá yẹn? Ẹbọ wo náà rú? Ta ló rúbọ? Nǹkan tẹ́ ẹ̀yin tẹ́ bá gbọ́rọ̀ ọ̀rọ̀, ìbéèrè tẹ́ máa béèrè nìyẹn. Odù wo ló jáde? Kò sí bí ọ̀pẹ̀lẹ̀ ṣe máa janlẹ̀ tó odù ò ní jáde. Odù tó jáde yẹn wá kì fún wa. Ifá máa mọ̀ pé Christian máa dé, Christianity tó máa wọlé, tó máa sọ pé kí Ifá gbẹ́nu dákẹ́. Christianity tó máa wọlé, tó máa sọ pé kí ni tí Ifá ṣe jẹ́, Ifá máa wá sọ pé kẹ́ ẹ gbà wọlé. Ifá ò lè ever láyé gba nǹkan tó máa pa yín lára. Ifá, tí Ifá bá sọ fún ẹ pé ibẹ̀ yẹn má lọ, ó nídìí, ó ní nǹkan tí Ifá rí. Wàá fẹ́ fẹ́ níbọn, wàá fẹ́ ṣe, Ifá sọ fún ẹ pé kó má fẹ́. Kó ṣe pé ẹnìyẹn ò dá, torí pé ẹnìyẹn mọ̀, Ifá mọ̀ pé ẹnìyẹn máa pa ẹ́ lára àbí kankan wà ń bẹ̀ tó yẹ pé ó lè ṣẹlẹ̀, ikú lè wà ń bẹ̀, ó lè má sọmọ ń bẹ̀, ó lè má sí àlàáfíà, ó lè má sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń bẹ̀. Ifá máa wá gba Christianity. Ah, ẹ dẹ̀ tún wá rọ̀ mí pa. Ẹ rí bí mo ṣe ń fi pásọ̀ ń sùn. Torí kò sí nǹkan tọ́rọ̀ pásọ̀ tún jẹ́ ju oorun lọ. Ẹ̀yin èèyàn. Ó ní, "I have traveled across the length and breadth of Africa. I have not seen anyone who is a beggar, who is a thief. Such of this moral caliber of people I have seen." Ìyẹn ìgbà tó ń wá survey ilẹ̀. Àwọn missionaries, àwọn náà ló wá ṣe kíni? Àwọn náà ló wá kó wa lẹ́rú. Àwọn missionaries. Tí a bá sọ pé àwọn missionaries kan ló wá kó wa lẹ́rú, Bíbélì yín ṣe ń support òwò ẹrú, slave obey your master. Ẹ wo kíni? Ó ní àfi táwọn bá replace religion wa, ìyẹn tó jẹ́ backbone wa, ìyẹn spirituality wa, kán replace educational system wa, kán replace everything. Òun lẹ fi rí pé nísìnyí Christianity ó wá fẹ́ wá replace gbogbo nǹkan tá a ní. Ó fẹ́ replace bá ṣe ń ronú. Ó fẹ́ replace lineage wa. Ṣé mọ̀ pé kó tó di pé wọ́n gbé Christian dé, àwọn bàbá wa Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ọ̀ṣun, gbogbo wọ̀nyẹn la mọ̀ tó jẹ́ baba ńlá bàbá wa. Odùduwà, gbogbo wọ̀nyẹn wọ́n fẹ́ replace ẹ̀ pé Adam and Eve ni bàbá wa. Wọ́n fẹ́ replace bá ṣe ń ronú. Wọ́n fẹ́ replace education system wa. Wọ́n fẹ́ replace bá ṣe ń ṣègbéyàwó, bá ṣe ń sọmọ lórúkọ, wọ́n ti replace ẹ̀. Bá ṣe ń sin òkú wa, ìyẹn tó ti jẹ́ ìṣẹ̀ṣe wa, wọ́n fẹ́ replace. They want to replace everything. Ẹ wo nǹkan tí Yahweh sọ ní Second Timothy 2 verse 18. Ó ní, "Slave, obey your master in the Lord." Ó ní kí wá ṣe àwọn ọ̀gá ẹ̀ tó ń ṣe dáadáa àtàwọn tó burú. Ìwọ ṣá máa ṣe kíni, má ṣe gọ́gọ́ tẹ̀lé wọn.
Letter from King Leopold II of Belgium to Colonial Missionaries, 1883. Reverends, Fathers, and dear compatriots, the task that is given to fulfill is very delicate and requires much tact. You will go certainly to evangelize, but your evangelization must inspire above all Belgium interests. Your principal objective in our mission in the Congo is never to teach the niggers to know God. This they know already. They speak and submit to a Mungu, one Nzambi, one Nzakomba, and what else I don't know. They know that to kill, to sleep with someone else's wife, to lie and to insult is bad. Have courage to admit it. You are not going to teach them what they know already. Your essential role is to facilitate the task of administrators and industrials, which means you will go to interpret the gospel in the way it will be the best to protect your interests in that part of the world. For these things, you have to keep watch on disinteresting our savages from the richness that is plenty in their underground. To avoid that, they get interested in it and make you murderous competition and dream one day to overthrow you.
Your knowledge of the gospel will allow you to find texts ordering and encouraging your followers to love poverty, like, "Happier are the poor because they will inherit the heaven," and "It's very difficult for the rich to enter the kingdom of God." You have to detach from them and make them disrespect everything which gives courage to affront us. I make reference to their mystic system and their war fetish warfare protection, which they pretend not to want to abandon, and you must do everything in your power to make it disappear. Your action will be directed essentially to the younger ones, for they won't revolt when the recommendation of the priest is contradictory to their parents' teachings. The children have to learn to obey what the missionary recommends, who is the father of their soul. You must singularly insist on their total submission and obedience. Avoid developing the spirit in the schools. Teach students to read and not to reason. There, dear patriots, are some of the principles that you must apply. You will find many other books which will be given to you at the end of this conference. Evangelize the niggers so that they stay forever in submission to the white colonialists, so they never revolt against the restraints they are undergoing. Recite every day, "Happy are those who are weeping because the kingdom of God is for them." Convert always the blacks by using the whip. Keep their women in 9 months of submission to work freely for us. Force them to pay you in sign of recognition goats, chicken, or eggs every time you visit their villages. And make sure that niggers never become rich. Sing every day that it's impossible for the rich to enter heaven. Make them pay tax each week at Sunday Mass. Use the money supposed for the poor to build flourishing business centers. Institute a confessional system, which allows you to be good detectives denouncing any black that has a different consciousness contrary to that of the decision maker. Teach the niggers to forget their heroes and to adore only ours. Never present a chair to a black that comes to visit you. Don't give him more than one cigarette. Never invite him for dinner, even if he gives you a chicken every time you arrive at his house. The speech, which shows the real intention of the Christian missionary journey in Africa, was exposed to the world by Mr. Mukwani Mukwani Bukoko, born in the Congo in 1915, and who in 1935, while working in the Congo, bought a second-hand Bible from a Belgian priest who forgot the speech in the Bible. Dr. Chidozie Okoro,